Ah, gbogbo ojú tó ń wò mí, ẹ tún wá wo ayé àwọn pásítọ̀ yín lóde. Ẹ wá wo ayé àwọn pásítọ̀ yín lóde. Ẹ wá wo bí ọmọ General Overseer bó ṣe ń tú àṣírí. General Overseer, ẹ wá wo bí ọmọ ẹ̀ ṣe ń tú àṣírí. Hey, níbo là ń bá ilé ayé yìí lọ torí Ọlọ́run? Ah, àṣírí àwọn people yìí wá ń tú gan o, àṣírí wọn wá ń tú gan. Ẹ wo bí, ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wo fídíò yìí, ẹ má bá mi subscribe, ẹ má bá mi subscribe, kẹ́lẹ́ má bá mi like, kẹ́lẹ́ má bá mi comment, kẹ́lẹ́ má bá mi share. Ó wà most important. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ wá gbọ́.
Fídíò tá a ṣe pé kí n jọ kí n post ẹ̀ níbi tí ọ̀rẹ́ wa kan tán bá léèyàn ní conscience. Story ọ̀rẹ́ wa yìí ó lágbára torí pé ọmọ general superintendent church kan ni.
Ló bá tán.
Ó ní àǹfààní sí oríṣiríṣi nǹkan mèremère ayé. Rather than opting for this position, kí tí bá bàbá ti dàgbà kó o take over.
Àbí o.
Arákùnrin chose the path of exercising his conscience because he saw so many things when he was with the father. Ṣùgbọ́n kí n má bàa dènà pẹ́nu, ẹ̀yin náà fara yín fetí ara yín gbọ́ from the horse's mouth ọ̀rẹ́ wa yìí.
Ká ẹ farabalẹ̀, kẹ́ ẹ fetí gbọ́.
Kí ni mo sọ? Màá fi ṣe part one, màá load part two náà. Kẹ́kọ̀ọ́ ẹ̀kú ojú lọ́nà ẹ̀ ṣe ó dìgbà náà, eré o.
Wọ́n tún wá fẹ́ sọ fún yín pé ẹ Kenneth ṣe ọ̀tá Rótìmí lẹ́ni bẹ́ẹ̀ kí n máa mọ̀ pé 1 million Rótìmí gan ti jáde.
Ó ti dìde báyìí. Bẹ́ẹ̀ni.
I'm telling you, like 1 million Rótìmí gan ti jáde síta, like wọ́n máa jáde síta.
Bí èrò ni, bẹ́ẹ̀ ni.
Olúwa.
Ṣé ẹ get mi, ẹ̀gbọ́n? Ẹ má fọ́ rárá ọ̀rọ̀ pé wọ́n dájọ́ kú kan bẹ́ẹ̀ nìkan, wọ́n sọ pé ìjọba ilẹ̀ nìkan máa kó wà dé láti sọ pé ìjọba ilẹ̀ kan.
Mo fọ́ Ìyẹn lẹ fi máa mọ̀ pé lọ́tọ̀ fi ń dìwà mọ́lẹ̀ látijọ́ ẹ̀ nìyẹn.
Ṣé àwọn tó ẹgbẹ́ mi lọ́sọ̀ yẹn fún ṣe mọ bọ́ máa ti máa panic, máa ti máa sílẹ̀ kiri, tó máa ti máa bẹ̀rẹ̀ lórí. Ṣé àwọn tó ẹgbẹ́ mi lọ́sọ̀ yẹn fún bọ́ máa ti máa panic, máa ti sílẹ̀ kiri, tó máa ti máa bẹ̀rẹ̀ lórí. Ṣé bá mi sọ pé pẹ̀ kan mọ̀ ẹ̀, thank you. So as I was saying, ẹ̀gbọ́n ẹ̀ Mr. Rotimi, ẹ̀ ẹ̀ àti mi kàn fẹ́ sáré point ni pé I'm ashamed of myself in the sense that no, mi lè sọ pé I'm ashamed of myself because I don't want to talk much. You get me? Daddy tèmi, ọ̀pẹ̀lẹ̀ tó ń pa kó ṣe. And I'm not, I get him here. I'm not that ẹ mọ̀ èèyàn ní fẹ́ cast. Nǹkan tí ṣe get me? Daddy tèmi general superintendent ni, like general overseer náà ní the country. I don't I just say I don't hide ara mi. I just dey hide my mo ìwà yìí. Prodigal son náà ń pè mí bẹ́ẹ̀ ṣe wà yìí. Prodigal son ni mí, mo dẹ̀ ti gbà pé prodigal son ni mí lóòótọ́. You get me? So bọ́n nǹkan táwọn náà ṣe ìgbà yẹn máa sọ fún ọ, I like báwo ni máa gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, like spirit tèmi o, bí mo ṣe wà yìí sìn, èmi gangan sìn náà fẹ́ kí mi wá because àwọn sìn àgbà ti ń dé. Ṣe é get me? Àwọn dẹ̀ ní church tó ní like more than seven. Wọ́n ní major, wọ́n dẹ̀ ní àwọn branches káàkiri tó yẹ pé general kìíní gidi ni wọ́n, like I don't want to mention his name.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Now, as the first son now, wọ́n fẹ́ kí mi wá, wọ́n fẹ́ máa ṣáná èmi sọ́nà irú ọ̀nà yẹn. And I don't want. Èmi ò fẹ́. Now, wọ́n everybody gbogbo nígbà tó wọ́n ostracize mi kúrò lé ní. Wọ́n rò pé léyìí like ẹnu wọn ní láti gbọ́ pé ọ̀dìdì ọmọ.
Ọmọ tí o tó ti wà liberated tó ti ń fàjà.
Báwo ni like èmi náà dẹ̀ mi ṣe ní tí tó link mọ́ mi tẹ̀lé link mọ́ mi tẹ̀lé. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ̀gbọ́n. Gbogbo kíní yìí bẹ̀rẹ̀ sí ní wáyé mi jẹ́ pé some years back, ìfọ̀n gbà tí mi ti kí Tí gbọ́ but at least nígbà tí mo fi ìgbà tá a ti parí secondary school in those days. Èèyàn wá kẹ́kẹ́ tí bí a kò ṣe parí service ìjọ yẹn ni. So somebody came and then àtúrẹ́ aláwọ̀ tó máa ń ka offering wọn tó máa ti gba offering báyẹn, ó ní yàrá tó máa ń gbé lọ.
Yàrá gbọ́dọ̀.
Wọ́n máa ka offering lọ́tọ̀. Now wọ́n ka offering lọ́wọ́, one of our ministers, lára àwọn ministers wa jẹ́ pé àwọn máa interpret, wọ́n máa ń ṣe kíní kan ṣe ọgbẹ́ ní church. That woman, àti rí woman yẹn for more than 3 months ní church. I get me. Now that very day, as bí báyìí máa sọ náà, bí ọmọ daddy tí o ṣe get me, èmi máa ń wà níbi náà máa ti kà wọ́n gbọ́dọ̀ wà mí lọ́wọ́ àti torí àwọn náà trust Ọlọ́run tó ṣàdúrà ṣe get me. So èmi ti gbọ́ gbà yẹn náà, I get me, but gẹ́gẹ́ bí wọ́n ṣàkóso máa kàn fi mi síbẹ̀, èmi kan wà bẹ́ẹ̀, just like nǹkan monitor wọn. So wọ́n bá ti bundle àwọn owó sílẹ̀ lẹ̀, wọ́n á bundle àwọn owó sílẹ̀ lẹ̀, èmi máa kàn wá bẹ́ẹ̀. So wọ́n kàn máa fi mi síbẹ̀ pé tó bá rí mi, they will not be able to do anything, you know that kind of thing.
To
Ìyẹn àwọn ministers náà tún nìyẹn o. Now ìlú afẹ́fà yẹn kan, wọ́n ẹ̀ bá sáré ní ìjọ yẹn bàràbàràbàrà báyìí ló wọnú ẹ̀ ìtàkùn lára àwọn tó bá àwọn náà, wọ́n máa yẹn náà mínísítà ni ẹ máa get Mr. Rotimi, ẹ máa rẹ́
Ẹ mọ̀ pé fọ́nì fẹ́ ṣe sọ́jà.
Lára ọkọ̀ tó wà affect mentality tèmi láti kékeré ló ń ṣàlàyé yìí.
Ó yé mi.
Ẹ get mi. Náà woman yẹn wá dé, woman tó yẹ pé ó máa interpret in church. Wàhálà woman yẹn fẹ́ lè sọ pé Monday to Saturday ó máa kò sí ìjọba tí ò ní yọrí sí church. Ó máa bá wọn balẹ̀, ó máa ṣe decoration, ó máa ṣe interpretation, ó máa gba Bible, kò sí wọn tí ó máa gbé. Very dedicated woman like that.
Four man or four woman la máa pèrè èèyàn bẹ́ẹ̀ yẹn.
Thank you. Now, wá ní ìkan lára ọmọ ẹ̀, ọmọ ẹ̀ sick, ìmọ̀ kan tó bí wọ́n ní bíá blood transfusion àbí kọ̀ọ̀kan tó fẹ́ ṣe fún ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ti rìn kákàkiri, kò lẹ́nu bọ́dì náà. Wọ́n lè pé ayé parí service báyìí, ọmọ ẹ̀ wọnú church. Tó sáré inú bí tá a ṣe ta ọ́ ló sáré wá tó wá, wọ́n rò pé bí a jáde wá.
Daddy máa wà bẹ́ẹ̀.
Inú yàrá ẹ̀ ibi tá a ti láyé, ibi tá a ti kawó bí underground ni o. Wọ́n fi aláya yọ̀ǹda kó Mr. Rotimi, ẹ wo, I'm not ṣẹ́rí nǹkan tí mo sọ yìí, ó jẹ́ kó jẹ́ pé mo máa ń dùn mọ́ pé táwọn bá ń sọ̀rọ̀ pé àwọn ti bá jẹ́, wọ́n ti bá tó jẹ́, ó máa ń dùn mí pé my own father too is contributing to that. Are you getting me? Oh, like that, ìjọba lọ sí page mi, ẹ̀ ẹ̀ kọ̀ọ̀kan lórí page mi. You can't see anything my I don't want to even show my face. I don't.
Bẹ́ẹ̀ni.
You know, give me, èmi fúnra mi, I'm very very angry. I'm very very angry. UK tí mi náà wáyé kí pé mo pọ̀ dídí fẹ́. Wọ́n lè dáàdì mọ̀ pẹ̀lú owó tí mo fi wá sí báyìí. Because wọ́n ti ostracize me already. Prodigal son ní mi lé, as I said. I'm a prodigal son.
Eléyìí ni màá fi ṣe part two and the final part ìtàn tí arákùnrin yẹn rọra bá wa sọ ọ̀nà ní part one.
Ó kù part two.
How can anybody that is sane and having focus on the future of our children fault us the way we are exposing the lies and wickedness in religions as against truth, love, and humanity? How? Wọ́n ń bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìgbà míì ìjà yìí ó máa ń débì kan tó yẹ pé èèyàn á wò pé ah, ó fẹ́ súyàn, ó fẹ́ ṣe. Ṣùgbọ́n gbà míì dáhùn bá tún wá ro àwọn tó wà nínú ìgbèkùn yìí, téèyàn náà dẹ̀ ti wà bẹ́ẹ̀ rí, èèyàn á tún gbéra dìde pé à jí kó wẹ̀ bí ológun. Ṣé ẹ rántí orin ìyá Tọ́pẹ́ Àlàbí? Kó wọṣọ bí ológo. Àmì ìdánilójú wa pé wàá tó àwọn èèyàn sílẹ̀. Àwọn èèyàn máa bọ ẹ̀yin pásẹ̀ lọ múra 2025 yìí. We are not asking for too much. Torí wípé Jésù fúnra ẹ̀, ó ń kan àpótí, ó ń kan àga fáwọn ọmọléèwé, ó ń kan bẹ́ẹ̀dì yín tó bá kán, tẹ bá socket tó bá kán, Jésù ń bá yín tún ṣe, cupboard ọbẹ̀, ó tún ń kan kóló gẹ́gẹ́ bí kápẹ́ńtà.
My
Is ẹ̀yin olè ọ̀lẹ yìí, èyí lè gbé ẹ lọ iṣẹ́ tẹ́ ẹ kọ́, ẹ fi ṣe kankan, ẹ kàn lè da òróró léra yín lórí. Wàhálà, iná mọ̀ gbé yín, iná mọ̀ jó yín lórí òróró wèrè tẹ́ ń dà léra yín lórí ẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ gbọ́ part two, ó dìgbà náà.
I'm a prodigal son. Wọ́n ṣe rí mi nìyẹn. So now, èmi sì èmi ò fẹ́, I don't even want to add anything papọ̀ bẹ́ẹ̀ lọ. More than 10 years ẹsẹ̀ kò dárí bá a sọ̀rọ̀ lórí fóònù rẹ̀. Nobody tó ń bá mi, nobody tó rí mi, nobody, just because of pé eléyìí.
Ẹ subscribe sí nǹkan tí wọ́n ṣe. Kí ló wá ṣe fún woman yẹn nígbà tó sá wọlé agbára?
Náà bí wọ́n ṣe sá wọlé dábàá yẹn gan, kò sí kò like bí torí daddy mi ní wọ́n ní bí assistant, wọ́n máa ní assistant pastor. Pastor tó wà lọ́dà daddy mi, they are more than 12 because àwọn ní general superintendent, ṣe get mi? So wọ́n ní branches kákàkiri, wọ́n á ní bíi main church ẹgbẹ́ àwọn gangan náà kọ́ yẹn under church ńlá kan ní o tí mi fẹ́ dárúkọ.
Lóye mi.
Church ńlá gan ní Nàìjíríà, one of the most respected church ní Nàìjíríà, but àwọn náà kọ́ church tí yẹn, tó àwọn ò lè gbé wọn kúrò níbẹ̀ yẹn. Ṣe get?
Lóye mi.
Now, kí ló fà pé wọ́n máa yẹ sáré wọlé, wọ́n máa ṣe kúnlẹ̀ yẹn tó ń bẹ, kò sí daddy mi bẹ̀, kò dẹ̀ sí second pastor náà bẹ̀. So wọ́n máa ní ẹ tó bá ń ka, àwọn tó máa ń kawó, wọ́n máa ń ní ìmọ̀ kan tó wọ́n máa ń pè wọ́n ní oní ọ̀gá, wọ́n máa ń ní leader.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń ní leader yẹn ní ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ máa yẹn pé kó jọ tó lọ pé ah, ọmọ owó tó ní ìdíjọ́ ẹ̀ Mr. Timita ẹ̀ mi rò pé I don't think that money was up to 20,000.
Ah.
I'm telling you, nígbà yẹn, I don't think that money was up to 20. Bí màá ṣe ká máa inú owó tó ń bundle sílẹ̀, owó tí mo sọ yìí, you are talking of millions o, tó ti bundle sílẹ̀ already. Máa yẹn dẹ̀ ka owó yẹn. Àti because tó bá rí owó yẹn at that moment, ọmọ yẹn, ọmọ like that, ọmọ yẹn lè kó sí hospital. Ẹni tí máa wọ Nàìjíríà hospital dẹ̀ tẹ́ bá owó lẹ̀ fún ọ̀tọ̀ pọ̀. Bí wọ́n yẹn sọ̀rọ̀ ẹ̀ fún máa báyìí, máa yẹn dẹ̀ ka owó yẹn fàlàfàlà, owó táwọn kà lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ kọ́ fún máa yẹn, ó dẹ̀ kọ́ fún ọmọ yẹn, ọmọ yẹn ṣe fún lọ́jọ́ hospital. Wọ́n dẹ̀ wọ́n àlàyé, ó dẹ̀ kó yẹn lọ sí ara ọmọ yẹn, wọ́n ṣe blood transfusion, wọ́n ṣe fọmọ yẹn, wọ́n ṣe fún test, everything tó fẹ́ ṣe fọmọ yẹn, ọmọ yẹn wà láyé ní báyìí sọ̀rọ̀ yìí. Now, kí ni wọ́n fẹ́ sọ? Ìgbà tí daddy mi dẹ̀ dé, jẹ́ get mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹn sọ fún daddy mi yẹn pé báyìí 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 o, pé ìyá alágbájá sáré wọnú church o, kò dẹ̀ sí láàárín o. So àwọn wá ká ẹ̀, ó sọ pé ọmọ òun sì kí o, àwọn dẹ̀ ká owó yẹn kọ́, àwọn dẹ̀ ká owó yẹn báyìí báyìí, ló sọ pé àwọn nídìí o. Ẹ mọ̀, somebody ẹ̀rí tí wọ́n sọ fún pé wọ́n máa jẹ́ ní church, somebody who is very very important, one of the most respected women tó wà ní church, ẹ pé wọ́n láì tàláì ẹjọ́ àwọn daddy mi sack máa ní o.
Ah.
Ó lóun ò sí lára dì, kò ka owó offering, kò ká fún yàn. Like, for what reason? Who gave you the order? Ta ló fún ẹ ní? Oh God. Ṣé ní àwọn kan tí wọ́n sọ yìí, ó pọ̀ rẹpẹtẹ o, like a lot, a lot, a lot. Mo kàn fẹ́ sọ ilé ìwé pé ẹ wọ̀n kan tó yẹ pé àwọn ọmọ pásítọ̀ mi tó fi ń di prodigal son, ẹ máa rẹ̀ prodigal son ni wọ́n. Tó bá ní conscience, if you don't have conscience, sir, mo ní conscience, mo ṣe wà yìí. Ìjọ ẹ̀kọ́ tí ó dàbí ẹni pé kí n kàn kí inú kí n kàn kí bọ́ọ̀dù owó kan mọ́lẹ̀ owó tó wà lẹ́lẹ̀ ẹ̀jọ̀ yẹn kí mo fún wọn yẹn, because I know she's going to need more than owó tó béèrè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sack máa yẹn ni o, ìyẹn máa tó ka owó yẹn tó fún máa yẹn.
Ẹ̀yin wo lẹ́ ń sunkún ní comment section? Ẹ má jẹ́ kán flag wa, ẹjọ́, ẹ má bínú, ó ń dùn èmi náà bí mo ṣe wà yìí. Ọ̀rọ̀ yẹn ń dùn mí.
Bóyá àti wọ́n sack máa yẹn gbà tó ṣàlẹ́, wọ́n ṣàlẹ́ máa yẹn kúrò níjọ́, wọ́n ṣàlẹ́ wọ́n ẹ̀. Ìdí pé tó fi lè bàbá ẹ̀, kò sẹ́ni tó gbọ́ ẹ̀ mọ̀, wọn announce ẹ̀, wọ́n kàn ra ṣe ẹ̀ mọ̀ àwọn campus wọn yẹn. Wọ́n ṣàjáde ní ṣàlàyé àwọn meeting, wọ́n ṣàrà àwọn meeting wọn yẹn, wọ́n ṣàrà ṣe, wọ́n lé máa ẹ̀ kúrò níjọ́, máa ẹ̀ ṣàṣì lọ. I get me. Now, later gbàtà wá délé, wọ́n á ṣàwọn ọ̀gá kí tó lè lè máa yí kúrò ní church, kí ló ṣe wọ́n pẹ̀lú àwọn ọmọ máa yẹ ọ̀rẹ́ ni wá, wọ́n ní àdáni ti lé, wọ́n ti sack dáadáa wọn kúrò ní. Ń gbọ́ wọ́n sack yàn kúrò ní church for the first time láyé mi pé ah, wọ́n sack yàn kúrò ní church. I don't understand. Ẹ lé yàn kúrò nínú church pé kò.
Don't come to this church again. Yẹ́nì gbogbo àwọn ọkọ tẹ́ rí yẹn, ẹ bá rí táwọn ẹbí belong sí. Ẹ wọ abẹ́ mi fẹ́ máa go far, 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 ṣe gbọ́ ẹ̀ mọ́.
Conscience titi yín ni ò jẹ́ kẹ́ ẹ lè condone gbogbo ẹ̀.
Púpọ̀ mi ni pé ṣẹ́rí àwọn tẹ́ ẹ rí yẹn, gbogbo àwọn tẹ́ ẹ rí lókè lókè tẹ́ ẹ ti gbé ìdájí nǹkan yẹn, àtẹ̀gbọ́n tẹ́ bá rí nǹkan tó ń pè é ṣe, tó bá tẹ́ bá rí nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀, ẹ̀rù máa bà yín fúnra yín. I'm telling you gidi, you will be afraid. Ẹ wò, ẹ máa wò pé, ah, ṣé ẹni nǹkan tó ń dánwò ní kọ̀rọ̀ ó lágbára gan ọ̀bọ̀ mo kí la báwo la yẹ fẹ́ ṣe tí àwọn èèyàn tó jẹ́ wọn máa lè là.
Ṣé pé àwọn kan tún ti gbọ́ ètò ẹ̀ sọ sí ara àwọn tó ń bú wa tẹ́lẹ̀ pé à ń tọ́jú anointed? Ṣe bá ṣe bí inú ilé anointed lè ti jẹ́ ṣe bọ́ ń gbọ́?
Anointed báwo?
Èmi àti yín, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, n máa bá yín, n máa private chat yín so that irú àwọn relating stories bẹ́ẹ̀ yẹn from the altar, ẹ máa fún mi, màá máa post ẹ̀ káwọn èèyàn máa gbọ́, kán máa fi ti ara wọn gbọ́. Ẹ jọ̀ọ́.
Now, Mr. Tunde, jọ̀ọ́ tó lọ, kí lẹ́yìn wá fẹ́, like, ẹ mọ púpọ̀ ọ̀rọ̀ tọ̀dọ̀ sí pé how do we help our people? How do we, báwo la fẹ́ ṣe táwọn èèyàn lè.
Sami Muyi, ẹ ṣe láwọn pásítọ̀ yín.
Tó ń dógò tí mo kà mọ́ bẹ́ẹ̀ láti jọba náà wẹ̀.
Tó ń dóbò.
Tó ẹgbẹ́ mi ní pílà.
Ta ló tún ń dóbò?
Èmi máa kó instrument wá, èmi mo rent instrument, èmi máa rent chair, èmi máa gbé generator wá lémi tí máa kó family mi sínú mọ́tò. Tó ẹgbẹ́ ibi tó fi ṣe ṣọ́ọ̀ṣì mi, mo lọ bá tọrọ bẹ̀.
Ṣé gbàtẹ́ wá ka mọ́bẹ̀, daddy mi, ṣé wàá ń bẹ̀ yín ni?
Àwa ti sáré. Ẹ̀bẹ̀ ọbẹ̀ bẹ̀bẹ̀ tí mi ò gbẹ̀bẹ̀, mi ò gba ẹ̀bẹ̀ torí ìyàwó mi ló mú mo sọ, mo ní ìyàwó mi ló mú mi wọnú ṣọ́ọ̀ṣì. So ìyàwó mi ló dojú sí sí so èmi lè ṣe gbà yẹn. A máa ń wo program ẹ̀ ní tẹlifíṣàn, mo ti gbé mi náà ti di mọ́kùn nìyẹn. Gbogbo nǹkan àmúṣagbára tí mo ní láyé tí mo fi dúró pé ọmọkùnrin Èkìtì mo ti wá. Ṣébi tí ọmọ tí bá ìyá mi bí mi lẹ́ẹ̀mejì tí mi máa wá gọ̀. Ẹ̀ẹ́dẹ̀ nígbà tó tó stage tí ìyàwó mi ní Jésù lọ́nà àgbàlá òtítọ́ àti ìgbàlà, tí mo dẹ̀ ń wo program ọ̀gbẹ́ni yẹn náà lórí tẹlifíṣàn. Ibi tó wá fẹ́ ti program National Stadium, mo kó ìyàwó àtàwọn ọmọ, kó àwọn ọ̀rẹ́ sẹ́yìn tá a kó mọ́tò dání ó dibẹ̀. Kó ló di pé mo ṣe wà láti ti kí n tó rí òun wọ́nà wọ́n. Torí àwọn máa dá ṣọ́ọ̀ṣì kan lẹ́rìn dọ̀pẹ̀ mọ́ mò ń gbégbá yẹn pé wọ́n á fi mí ṣe pillar. Kí gbogbo nǹkan tí mo bá nǹkan àmúṣagbára tí mo ní sílé, kí n lọ kó gbogbo ẹ̀dá tó bẹ̀rẹ̀ sí. Èmi náà bẹ̀rẹ̀ sí sọ pé gbogbo nǹkan tí mo ní lọ lórí ọ̀nà òòlì pé kí gbogbo ẹ̀ ó bàjẹ́. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo ní tálíkà sí o. Gbogbo àdúrà tá a gbà yẹn ó jẹ́ o. Gbogbo nǹkan mi mo kó tàkà ní dọ̀pẹ̀ mú kí n tó kúrò dọ̀pẹ̀ mú o. Omi tí mo mọ́tò méjì mo dẹ́n tí mo fẹsẹ̀ yìí, mo fẹsẹ̀ fọ́dún kan lórí ìrìn àjò tí mo sọ yìí o. So ẹni bá létí kó gbọ́.
Kó gbọ́.
Bá létí ó ní rárá. Ẹni tí dájẹ́ bá bẹ ìjà tó lọ jòkó tí pásítọ̀ kan, tó ní pásítọ̀ kan ní kó máa gbòòrò, ìyàwó mi máa ra òróró 15,000 tẹ́lẹ̀.
Òróró 15,000.
Òróró ẹ̀dí ẹ̀yìn jẹ́ òróró ànájọ́ ẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí sùn, òróró ẹ̀dí ẹ̀yìn jẹ́ nígbà tí mi já jẹ́ pé òróró ẹ̀ àkàndínlẹ́ ni pé ó tán ní ìbò ti tán ni. Àní àwọn òyìnbó nìyàwó máa ń àwọn òyìnbó máa ń tó ti ẹ̀yìn jẹ́. Mo tó fi ẹ̀yìn jẹ́, tó bá fi ẹ̀yìn jẹ́, ó máa pọ́n tọ̀tọ̀tọ̀, ó dùn bí gan mi. So àwọn pípọ̀ yìí, kò sí kankan, kò sí agbára kankan tán níbi kan irọ́ ni wọ́n pa. Wọn ní ìrànlọ́ òkúta ó ga ayé ara wọn. Ìlú Olúwa lọ sí ìlú mi, èèyàn lè fẹsẹ̀ ní. Ìlú mi sórí Olúwa lọ, èèyàn lè fẹsẹ̀ ní. Kí ló nira ni pé mú ìyàwó ẹ̀ síta pẹ̀lú ọmọ mẹ́ta? Kí ló lè tó yẹn? Ẹ̀yìn èèyàn tó ń pe Ọlọ́run tó ní Jésù, òun àti Jésù náà jọ ń sùn jọ ń jí. Torí mo bá program yẹn lọ láti bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó ń takò ẹ gbogbo náà, mò ń wọnú díẹ̀, mò ń bá wọn tó bá ti di program.
Ọlọ́run máa bá wa ṣe.
Mò ń kọ́ mi.
Ọlọ́run máa bá wa ṣe.
Èmi mọ̀ pé àwa la máa borí wọn.
Àṣẹ Èdùmàrè.
Torí àwọn gbogbo àwọn tá a gbọ́kànlé yìí, wọn ṣe yàn lọ́hùn, ìránṣẹ́ ìṣù ní gbogbo wọn. Àwọn tó fi dóyàwó níyàwó. Mo ní mo láwọn mo ní tí n bá ti wọ ṣọ́ọ̀ṣì láàrin oṣù kan, máa di àwọn pásítọ̀ ní kò ní wọ́n pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó.
Lọ èèyàn lè fẹsẹ̀ rìn. Kí ló nira ní pé mú ìyàwó ẹ̀ síta pẹ̀lú ọmọ mẹ́ta? Kí ló lè tó yẹn? Ẹ̀yìn èèyàn tó ń pe Ọlọ́run tó ní Jésù, òun àti Jésù náà jọ ń sọ̀tọ̀ jọ ń jí. Torí mo bá program yẹn lọ láti bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó ń takò ẹ̀ gbogbo náà, mò ń wọnú díẹ̀, mò ń bá wọn tó bá ti di program.
Ọlọ́run máa bá wa ṣe.
Mò ń kọ́ mi.
Ọlọ́run máa bá wa ṣe.
Èmi mọ̀ pé àwa la máa borí wọn.
Àṣẹ Èdùmàrè.
Torí àwọn gbogbo àwọn tá a gbọ́kàn lé wọn ṣe yàn lọ́hùn, ìránṣẹ́ ìṣù ní gbogbo wọn. Àwọn tó fi ń dóyàwó níyàwó. Mo ní mo láwọn mo ní tí n bá ti wọ ṣọ́ọ̀ṣì láàárín oṣù kan, máa di àwọn pásítọ̀ ní kò ní wọ́n pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó. Torí testimony yẹn, Ọlọ́run pẹ̀lú pé mo fi rí fúnra mi tó máa jẹ́ kí n close mọ́ wọn. Àṣírí wọn wà lọ́wọ́ mi rẹpẹtẹ. Wọ́n ti ń báyàwó níyàwó sùn. Gbogbo àwọn choir member wọn yẹn, àwọn tó bá jẹ́ ọmọ tó fine ní choir, pásọ̀ ló ń dún wọn o.
Ó bá tán.
Ẹbí mọ̀ ní òkè sọ̀rọ̀ sítórí o. Àwọn obìnrin àpá àwọn obìnrin àná náà máa ti wá sí wàhálà ẹ̀. Àwọn obìnrin tán lówó, tán wà òkè, tán tó jẹ́ pé gbogbo wọn máa ń pupa bí mọ́ngò. Nínú wọn máa dùn rádọ́n pásọ̀, rádọ́n pásọ̀. Kò sí ẹni tí lọ́n bá pásọ̀ pásọ̀ tó wọn. Níbi mọ̀ ní òkè mọ̀ mọ̀ dáadáa. So ìrìn àjò tá à ń rìn, àrìnjọ sùn wa. Gbogbo àwa tá a nígbàgbọ́ nínú ìrìn àjò fàájà, Ọlọ́run ní ìdùnnú ọwọ́ ayé ò ní ká wa, ọ̀tá ò ní ká wa.
Àṣẹ
Mo fẹ́ kí ká kọ́ntínú.
Ẹ ṣé, bàbá.
Mo ní olórí ìlú mi, mo ní di fàájà ṣẹ̀ yẹn o.
Èmi ni máa gbé, máa ní pé kí wọ́n bá yín chat bàbá mi, sódà wọ́n á bá mi send ẹ̀ sí yín. Ṣóyè yín? Mo máa ní kán bá mi send ẹ̀ sí wọ́n, máa bá yín chat, wọ́n máa send ẹ̀ sí yín.
Torí ìrìn àjò tá a rìn yìí, ẹrù èso mi ò kì í ṣẹrù ẹnìkan o.
Kì í ṣe ẹrù ẹnìkan bàbá.
Ìrìn àjò yìí kì í ṣe ìrìn àjò ẹnìkan o. Gbogbo ẹni tó bá tẹ́tí dá sí ọ̀rọ̀ yìí, ó ti ní onípàṣẹ déjì lọ́dọ̀ Ọlọ́run o. Irọ́ náà fún wọn, irọ́ ni gbogbo wọn pa fún agbọ́rùn kan wọn àbí kan kò sọ́run o. Àdúgbò lèmi o, kò sí ọ̀run kankan níbi kan sórí ní gbogbo wọn. Tọ́run bá wà bí kan, àwọn òyìnbó gan tó òyìnbó tó ní $100 billion. Dókítà de láàkó, ó dẹ̀ ní kí wọ́n gbóhùn sí mọ́ṣúárì. Ó lóun padà bọ̀ ní mi, mo jẹ gbẹ́ ẹ sọ̀rọ̀ yìí. Duplex lọ́dọ̀ mi òkè mo wà. Ọmọ yẹn wà sálẹ̀ ẹ̀sìn. Ó bá mi dáná oúnjẹ lọ́wọ́ sí.
Yétúndé. Yétúndé ni.
Gbogbo ìwà tí ìyá mi ń wù pátá ló ń wù.
Kábíyèsí.
Tí ìyá mi ń ṣe òun ló ń ṣe. So for 80 something years tó lò láyé kó tó kú. Ṣé tó bá yẹ pé ṣé kò dá ẹ̀ṣẹ̀ rárá tó fi lè ráyè padà wá sáré sáyé? So ara wọn kan ara wọn ìrírí ayé tèmi ni mo fi ń dá wọn, mo fi lò láì. Irọ́ ní gbogbo wọn pa o. Irọ́ gbogbo àwọn pásítọ̀ wọn yẹn. Ìjọba lóhùn kì í lóhùn ní wọn. Ẹ má jà fi báyìí búra fún wọn àti aláàfà, ẹ má jà fi kòrá búra fún wọn. Kán gbé fáwa, kán gbé ike lẹ̀, kán ní kán mú ẹ̀kúrọ̀ ike kó gbé sẹ́nu, kó fi sẹ́nu, kó fi sínú sórí abẹ́ kó sí pèpè tóun bá lọ ní babaláwo àbí tí agbára tóun ló yẹ tí ó bá sọwọ́ àwọn babaláwo àtòlù àti àwọn oníṣòwò ló ti gbà pé ẹ jẹun pẹ́. Ẹni bá ti di ìbúra ìbúra sọ, irọ́ náà pa, irọ́ náà pa. At my 70, almost 70 years old, tí bàbá mi jẹ́ ti kú láti 11 years, ṣé mi ò ní pọ́n ni táwọn ọdún mo dẹ̀ ń gbọ́ ògùn mo jà láti kékeré tí mo fi dàgbà? Tó ẹja bá wọn yẹn sùn káwọn ọmọ wa ká má wọ ìgbèkùn wọn lẹ́kùn tó fi ń báyàwó ní ìyàwó sùn.
Ṣé bàbá.
Wọ́n bá ìyàwó lọ́wọ́, ìyàwó lọ́wọ́ ọkọ ẹ̀. Wọ́n á sọ fún ẹ láti mo jábúrò mi kan ṣọ́ọ̀ṣì náà lọ. Pásítọ̀ wọn sọ fún ìyàwó ẹ̀ pé kó má jẹ́ kábúrò mi bá òun sùn mọ́, pé ègún wà lára àbúrò mi tó ń ràn kó má ìgbà kí ìyàwó ọkọ tó ti bímọ mẹ́ta fún, pé kó má jẹ́ kó ń bá sùn mọ́. Ẹjọ́ nìyẹn wá fi sùn mí tí mo wá sọ fún wa, ọdún máa gbóbìnrin sí ní dání kó má bá sùn òdìdí oṣù 3, pé pásọ̀ tó jẹ́ lọ́dọ̀ yẹn tó egbò lọ́wọ́ nù o. Àbí ẹ̀ẹ́dọ̀ mi di àbúrò mi náà gbà ló ti mú òróró. Ìjọ tí mo lọ àbọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi wòlíì ìṣẹ̀lẹ̀ jẹ́ pé ìlànà pé ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀lẹ́ náà babaláwo ni wọ́n. Eléyìí náà tiẹ̀ máa practice babaláwo tiẹ̀, ó láfọ̀ṣẹ́ olóríṣiríṣi. Nígbà tá a máa dọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn, ṣe la bá pásítọ̀ yẹn tó ń jẹ àṣejẹ lọ́wọ́.
Chai.
Làbúrò mi ní, "Ah, bàbá, pásítọ̀ mi yẹn, pásítọ̀ tí mo sọ tá à ń lọ ṣọ́ọ̀ṣì yẹn tẹ́lẹ̀, ó ní ó wá pè bí pásítọ̀ yẹn yóò gbógun sọ́wọ́n yẹn." Mo ní lọ fọwọ́ kàn yóò fọ kó lè mọ̀ pé ó rí mi. Ní tí èèyàn bá di ṣọ́ọ̀ṣì ẹ̀ sábà sọ fún ẹ pé ó lè fi kánú lásán gbàdúrà fún yàn, wá sọ pé irọ́ ni.
Mo fi pé gbogbo àdá jẹ́ fàájà yìí, a máa fàájà, àfàjà ní wọn lórí, a máa já wọn kútùkùtù ní àgbà.
Bẹ́ẹ̀ ṣé bàbá mi. Máa retí message, èmi náà máa message yìí sir. Ẹ ṣé sir. Yes sir, yes sir.
God bless you.
Àṣẹ Èdùmàrè.
Fàájà for life.
Ẹ ṣé. Báwọn pásítọ̀ etí ẹ̀ sálẹ̀ ní tẹ́mi wọn ò gbé ohun tó wà lẹ̀. Ọ̀rọ̀ ex-pope ni o, ọ̀rọ̀ daddy mi ni o, tán ṣẹ̀ sọ tán yìí. Ọ̀rọ̀ wọn ti méjì dé mi. Torí àbá sọ̀rọ̀ òjò kù, ó lọ́lọ́ ń tẹ̀lé òun jẹ.
Kàkà mọ́ sẹ́rí.
Bẹ́ẹ̀ni. In fact, my sister Ìdòwú, ẹ̀jẹ̀ bá mi gbọ́ sókè. À ń lọ náà nìyẹn. Ó lágbára.
Ó ní agbára tí ẹ rí. Ẹ kú lé gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ kú dájí. Inú mi kàn ń dùn ní nítorí ọ̀rọ̀ tí ex pope sọ ni àbí ex apostle ni. Ọkùnrin yẹn, kò sí nǹkan tó máa ṣe yín. Ẹ máa dàgbà, ẹ máa dògbò.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé ẹ̀rí ọkàn ṣiṣẹ́, nítorí pé ẹ fi ẹ̀rí ọkàn ṣiṣẹ́. Elédùmarè á dì yín mú, kò sí nǹkan tó máa ṣe fún yín.
Kò sí o.
Kò sí nǹkan tó lè ṣe fún yín náà nítorí ẹ ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Tí mo bá ń sọ̀rọ̀, mo máa ń fi ẹ̀rí sílẹ̀. Brother Gbilé ló sọ, kàn ṣe ẹlòmíì, àwọn fún ara wọn ló sọ, torí babaláwo náà pé bàbá àwọn. Wọ́n ní àwọn pásítọ̀ tí máa ń wá sí ilé bàbá wọn. Ó pẹ̀lú nǹkan tí bàbá wọn ò ṣe lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n àwọn fún ara wọn ló sọ, kì í fún ṣèyàn. Nígbà yẹn, wọ́n ní wọ́n máa wá sílé wọn báyìí. Wọ́n máa wá gbọ́, wọ́n ní bàbá máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni pé, "Ọ̀, Jésù, Jésù tó ń pariwo, ṣe bí àwọn pásítọ̀ yìí náà ọ̀dọ̀ mi náà máa ń wá sí ìgbà kan." So gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí àti tí ọkùnrin yẹn sọ, kò sí rọ́ńbẹ̀.
Ex-pope.
Bẹ́ẹ̀ ni, ex-pope, kò sí rọ́ńbẹ̀. Ọ̀rọ̀ mi wá rèé o. Ẹ̀yin tẹ́ gbé ìṣẹ̀ṣe lọ́wọ́, tẹ́ gbé dání ní ti tòótọ́. Ojoojúmọ́ ni mo kún máa ń sọ pé ẹ̀yin lè fìyà yìí jẹ wá. Nítorí ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan fáwọn, mo máa ń sọ gbogbo ìgbà. Nítorí ẹ̀yin mo ṣe máa tag bàbá mi tí mo fẹ́ràn gan, Evangelist Adé Ifá. Mo máa tag, mo mọ̀ pé máa gbọ́ àtọkọ, torí mo tẹ̀ ti send ẹ̀ sí, mo ti send báyìí, mo ti send ẹ̀ sí. Ilé ṣe máa gbìyànjú jẹ́ máa jọ ṣàkóso, mo mọ̀ báyìí lè dá ṣe òkò rọrùn fẹ́yàn kan o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá wa, ká ṣe ń bẹ̀ yín nìyí. Ẹ̀yin ṣe nǹkan fáwọn ará bíi mọ́ nǹkan tẹ̀ ń ṣe fún wọn. Àwa ọmọ yín, òun ni wọ́n fi ń fìyà jẹ. Àwa ni wọ́n fi ń so mọ́lẹ̀. Ọmọ ọmọ ọ̀dọ́ ni wọ́n fi ń pa lára. Ẹ má ṣe nǹkan fún adẹ̀tí tó gbọ́ pé wọ́n ti ń kọjá sí kòtò oyún ní sọ́dẹ̀ pé wọ́n ti yé ṣe nǹkan fún wọn nílé. Ṣùgbọ́n èmi mọ̀ pé tẹ́ bá ṣe ń lọ, kò ní jẹ́ fún yín. Gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe kò ní máa jẹ́ fún yín mọ́. Ó kàn jẹ́ pé ẹni tó bá ti wà nínú ìgbèkùn, kò rọrùn fún wọn. Ẹ̀rù ni, "Mi ò fẹ́ wọnú náà, mi ò fẹ́ wọnú náà." Òun láti wo nínú Ecclesiastes chapter 1 verse 4 yìí. Wọ́n ní one generation goes and another one comes. Only for the earth abides forever. Wọ́n fi ilẹ̀ yìí, àwa la ní ilẹ̀. Ibi la máa gbé, tá máa ti máa ṣe, tá máa máa lọ, tá máa máa lọ náà ni. Ìran kan máa máa lọ, ìran kan máa máa bọ̀ ni. Ó ṣe máa rí ẹ̀yìn èèyàn. Ẹ má jẹ́ wọ́n mọ̀ pé ẹ̀rù náà ló ń ba ọ̀pọ̀ èèyàn. Ẹ̀rù náà ló ń ba àwọn èèyàn bọ̀, kò sí lórí kankan. Tí gbogbo wa ti ṣe rí ni à. Gbogbo wa, ìgbà táwọn náà ń kà, ìṣòro tó wà bẹ́ẹ̀ náà rè é, kì í ka Bíbélì. Tẹ́ bá ń kà fún ara yín, ẹ máa rí pé Bíbélì ìgbọ́n máa tún yín lẹ̀ fún ara rẹ̀. Because tó bá bẹ̀rẹ̀ sí àwọn nǹkan kan, tẹ́ bá wà rò fún ara yín pé, "Ah, báwo lè lè ṣe jẹ́ bí ilé, báwo lè lè ṣe jẹ́ bí ilé?" Ẹ̀yin gan ìtura máa dé. Ẹ̀yin máa gbàrọ̀ àwọn pásọ̀ ìdí. Pásọ̀ kan ló mú bọ̀ dání. Pásọ̀ tún parọ́ ojúkorojú pé kì í ṣe ìbọn lòun ní. Àfìgbà tó wọ́n yàn àwọn ọlọ́pàá invite ẹ̀. Ẹ máa gbọ́ pásítọ̀ tó mú bọ̀ dání, tó tún gbé mọ́tò tí ò ní plate number. Tó bá wá jẹ́ pé ní ọjọ́ yẹn ó wá ṣèṣì pa ọmọkùnrin yẹn, nọ́mbà kò sí plate number, tó bá kó máa gbé pamọ́ náà ni. Gbogbo alamọ bí Nàìjíríà ṣe rí. Fàájà náà ṣe yìí, kò ń ṣe pé bóyá wọ́n fi ń béèyàn kan lórúkọ jẹ́. Kí ló wà ń bẹ̀? Ìlú òyìnbó ta wà, church ṣàwà. Ṣe bó ṣe ń ṣe church níbí là ṣe ń ṣe nílé. Tílé ti di nǹkan míì. Ilé la wọ́n ti ń gbẹ̀mí. Mi ò rí tó ti ń gbẹ̀mí bíbà yìí. Wọ́n yìí gbẹ̀mí bí mi àti ọtí mo tó mi lọ sí church mọ̀, ṣùgbọ́n mi ò rẹ́ni tó gbẹ̀mí rí. Ilé náà ti ń gbẹ̀mí. Ilé náà máa ti gbẹ̀mí tó jẹ́ pé wọ́n máa dákú lọ́rọ́ gbọ́dọ̀. Kò sí yẹn bí. Ilé náà máa ti ń ṣe church Monday to Sunday to Sunday. Kò sí yẹn bí. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ dìde, ẹ jí. Tó bá ṣe
Ṣe ń gbé ìgbé ayé ni gbogbo ìdí ẹ̀ ṣe yẹ ní ṣe. Ọmọ Rótìmí, mo sun ẹkún ní ìjẹrin nígbà tí mo gbọ́ ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé àwọn tí wọ́n pa ní Benue, pé kí ló wá tí kí ló dẹ̀ fà nígbà tí wọ́n pa àwọn tó pa àwọn èèyàn ní Benue, tí president wá lóun lọ sí Benue, tí ò dé ibi tí wọ́n pa àwọn èèyàn sí, tó wá sá àwọn ọmọ kéékèèké sí wọn òjò nítorí pé president ń bọ̀. Mo wá sọ̀rọ̀, àwọn kan sọ̀rọ̀, mo wá ní, "Áá, kí ló dé táwọn èèyàn lẹ́rìí ọkàn?" Wọ́n bá ní yẹn nítorí pé president jẹ́. Mo bá bèrè pé ṣé orúkọ tó wà ní ìdí kìíní ṣe rí pé Ìdòwú Jẹ́gẹ́dẹ́ ni mò ń jẹ́. Ẹ jọ, kí ni kí la fẹ́ máa fi tribalism tí wọ́n pa àwọn èèyàn? Ẹ wá sọ pé nítorí pé president jẹ́ Yorùbá. Ẹ jẹ́ sọ fún mi, ọjọ́ wo gangan lọmọ Yorùbá dà bẹ́ẹ̀ táà wà ní empathy? Mo sunkún, mo rò, mo ní á báyìí ká fẹ́ fílẹ̀ fáwọn ọmọ wa lélẹ̀, ṣé ẹ fẹ́ fílẹ̀ fáwọn ọmọ wa lélẹ̀? Ó yẹ ká tiẹ̀ máa ronú pọ̀ ibi tí Jésù jọba sí, tíyà dẹ̀ ń jẹ àwọn èèyàn ń bẹ̀, tíyà ló máa fi jẹ wá, tí kò lágbára àti gbà wá ni. Àwọn èèyàn ronú ni. Ẹ dìde kẹ́ ronú, ẹ ronú. Kò sí lọ́nà kan tí àti ẹ̀sùn kan náà wọ́n ṣe lecturing ní kínní. Yunifásitì wo nìyẹn? Yunifásitì Baptist University ní ìjẹ́ Tóyìn ọmọ títà àwọn Tóyìn fẹ́ lọ ni. Wọ́n ń gba bribe kan tó kó tó gba ọmọ wọlé. Ìdí ẹ̀ kẹ́ni yẹn ṣe decide pé òun ò ní fọmọ ẹ̀ síbẹ̀ mọ́ ni tó ṣe lọ fi sílé tó wà lẹ́kìtì. Bàbá àgbàlagbà ni wọ́n ṣe lọ fọmọ ẹ̀. Ó ní báwo lòun ṣe máa sọ bribe ní Christian University, ló ṣe lọ fi ọmọ yẹn sí ti bàbá àgbàlagbà, bàbá Èkìtì tó wà tí Fárótìmí jọ ní problem lọ́jọ́ sí. Lórúkọ bàbá Èkìtì, bàbá tó wà ládó yìí o.
Afẹ́ Babalọ́lá.
Bàbá Babalọ́lá, bẹ́ẹ̀ ni. Nítorí fi jẹ́ kí woman yẹn fi wọ́n ẹ́ tí mo mọ̀ ní kò ṣe pé tó ní ilé mi ló pé títí kó tó ṣèyàwó last year. Lórí sọ pé òun ò lè fi ọmọ wọn sí school tó jẹ́ pé wọ́n máa kó wọ́n fẹ́ gba bribe tó di pé torí ọmọ yẹn ò wọ́ kọ́tọ̀, wọ́n wá sọ pé ó mú iye owó kan wá. Wọ́n bá ní àhà, ọkọ army officer, army general ni wọ́n bá ní àwọn ò lè ṣe bribe. Bí wọ́n ṣe lọ kókó fọmọ wọn sáfẹ́ Babalọ́lá nìyẹn. Ṣé àwọn ọmọ yìí, irọ́ ló ń pa fún wa? Irọ́ ni wọ́n ń pa. Ṣé àwọn náà mọ̀ wọ́n lè ti fa àwọn, ó dàbí politics ni wọ́n fi ń ṣe. Táwọn bá ṣe tí wọ́n ṣe ń darúgbó náà ti fa àwọn ọmọ wọn síbẹ̀, wọ́n ti fa àwọn ọmọ wọn síbẹ̀. Ẹ̀jọ̀ kí tí ó jẹ́ kí pásítọ̀ tó bá jẹ́ pé àwọn ọmọ iṣẹ́ rí ọmọ Nàìjíríà, iṣẹ́ rí kò ń ṣojú lásán. Fàájà nation, ẹ má jẹ́ ká
Ẹ ṣé ìyá mi, thank you so much.
Ojú lásán ni pé láti kúrò church tán. Èyí náà wọ́n rí pásítọ̀ tó mọ̀ bọ̀dá ni tó fi ń protect rẹ̀. Wọ́n wá sọ fún àwọn ọmọ pé kọ́ máa fi báàgì sọ́wọ́ tí àwọn ọmọ tó sì ń gbèjà wọn. Ṣé kò yẹ kó yé wa pé kò ṣojú lásán ni mo ṣe máa ń sọ?
Kì í ṣojú lásán.
Mi kì í bá wọn wí mọ́. Mo kàn máa ń sọ pé wo Olúwa ṣáà tú wọn sílẹ̀ nìkan ni máa ń sọ, because wọn kò yí sì fún wọn. Àwọn ẹni tá à ń sọ yìí, mo gbọ́ pé wọ́n ti tún kọjá lọ sí Kotonu lọ ṣoògùn.
Ẹnìkan ti sọ ní comment section pé òun pàdé àwọn two big pastors ní Nàìjíríà tó wà ńbẹ̀ tó lọ ṣoògùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Kotonu wọn tún lọ nítorí pé a ti ń pariwo pé kọ́ máa ṣoògùn fún ọmọ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ó mi pa àwọn oníṣẹ̀ṣe Nàìjíríà ti ń dínwó ẹ̀kú, ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń dín wọ́n ẹ̀kú. Ẹ lè bá wa dínkù tán ni tẹ́ bá dẹ̀ tún dínkù tán, ó yẹ kẹ́yìn náà lè mọ àwọn nǹkan tẹ́ lè máa ṣe tó yẹ kó tó bá ti lè ń gbé wọlé Nàìjíríà báyìí, kó máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ibi tó wá lè rọ́ọ̀nù.
Fàájà nation a máa borí wọn.
Ibi tá a wà yìí, kò kí ṣàdúrà náà fi ń tòlù.
Ẹ ṣé ìyá.
Àdúrà kan náà fi ń tòlù, àdúrà tòlù. Iṣẹ́ lèèyàn máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn ọmọ wa la ṣe ń ṣe tá à ń ṣe, kó ṣe nítorí nǹkan kan tó ṣe torí owó, torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀yin náà ti kà nínú Ecclesiastes chapter 1 verse 4 ní ìsìn. Wọ́n ní ìran kan ń wá, ìran kan ń lọ ni. Wọ́n ní ṣùgbọ́n nílé ayé yìí, wọ́n ló ṣe kí ni, wọ́n ló dúró títí. Tí báwa náà ti kà á, kò sí lóbì kankan. Àlejò sáré tá a bá ti dàgbà, tá a bá ti dàgbà náà tún máa lọ. Àwọn míì àtúndé, ṣùgbọ́n kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa? Ẹ jẹ́ ká jí.
Ẹ ṣé ìyá.
Ẹ jẹ́ ká sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe wọn fún sí mi.
Thank you.
Àti pé èèyàn ẹ̀ẹ́dẹ̀ ti sọ, mo ti fún èèyàn kan ní ìṣẹ̀bẹ̀ sọ pé Nàìjíríà ni wọ́n ti lè bá ni wọ́n ti máa rí kíní yẹn rà.
Ṣé ẹ lè ríra Nàìjíríà? Bẹ́ẹ̀ ni.
Ẹ ok, màá send receipt sí torí mo ti ní kán sanwó sí account tẹ̀sán sórí WhatsApp mi yẹn. So màá send receipt yẹn sí yín.
All right.
So that èèyàn lè ẹ lè fún mi.
Wọ́n á lè connect.
Báwo mi lè bá mi gbà so that tó bá fẹ́ send ẹrù sí mi, á lè bá mi send Ọlọ́run á fún wa lọ́wọ́ àwọn ọmọ wa wọlé wọn ní ọmọ lọ́mọ lágbára lọ́wọ́ Elédùmarè.
Bá yín send. Okay, all right.
Ẹ kú iṣẹ́ o. Gbogbo Fàájà nation á kò sí lágbára lọ́wọ́ Elédùmarè, á bọ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé.
Á fi ibi tó dálẹ̀ fáwọn ọmọ wa, inú wa náà dùn báwa náà fi lè tó dá fáwọn ọmọ wa.
Àmín o.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣé ma, thank you so.
So much, ma. Ẹ jọ, ẹ̀yin tó kù tí mo fẹ́ gbé wọlé, ó ní message kan tí mo fẹ́ gbé.
Ẹ mo ti rí sàyè sísà. Olórí bí kòkó Babangida.
Èwo ló lórí bí kòkó Babangida?
Ṣé náà rẹ ti dùn báyìí? Ẹ mo ti rí sàyè sísà. Olórí bí kòkó Babangida. Inú ẹ ti dùn báyìí.
Bàbá kò ṣe dáàdì kò ṣe pé owó yẹn ní ìkíní ẹ ṣáà náà dáàdì ṣáà pé èmi náà kì í ṣe pé èmi náà sọ pé ó ń ṣọmọ bẹ́ẹ̀. Ọ̀ ìgbà tí mo pè yín sà pé abáyé báyìí ẹni sọ pé kò tó rí bẹ́ẹ̀.
Lẹ́nu lọ́wọ́ sọ bẹ́ẹ̀. Wọ́n á ní sọ kọ́ mo sọ fún ọ pé màá fún ọ ní 500,000 kí n fẹ́ 1 million lọ́lọ́gbà.
Bàbá nígbà yẹn lọ́wọ́ ẹ pé sọ pé ẹ máa fún mi 1 million mọ́ ní nígbà tí ṣe wàhálà pé àwọn àní òkè àgbàbá sọmọ àlẹ́ sọ́ọ̀tì àkúrò lónìí. Bàbá rẹ tó máa send owó sí mi, send 5,000, mo wá send padà sí account church.
Sọ òṣìṣẹ́ yẹn padà sákàlì jọ́jì.
Àwọn ti send 5,000 ẹ̀ kọ́kọ́ send account church. Padà ṣe mo send receipt sí.
Ẹ ọ yọ̀dà mẹ́wàá tẹ gán tẹ́lẹ̀ yìí dá sí mistake.
Ó ti sọ̀dá mẹ́wàá.
Daddy Benjamin.
Ẹgbàá yà. Oh, God bless you.
Daddy yìí sà.
No problem.
Ẹ pẹ́ fún wa sà.
Yeah, we are problem forever.
Ẹ bá bá wọn bí.
Oh, no problem pẹ̀lú mi.
Mo bọ́ bàbá Sarosa, mo bọ́ sà. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ Fàjà Nation kì í produce result, gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ká máa sọ fún yín pé ọ̀rọ̀ báyìí àti yanjú ẹ̀, ẹ fi ń bad mouth wa láti gbà tẹ̀lé tí ń bad mouth wa, kí ló yọlẹ̀ fún yín? Fàjà ò ṣe nǹkan kan, wọ́n kàn ń pariwo ni. Case yìí láti yí àwo ni wọ́n dẹ̀ gbé wá sọ́dọ̀ mi ní bóyá bíi a month ago or 2 months ago, almost 2 months ago, òun láti yanjú ẹ̀ sìn láláì láriwo. Ẹ̀yin mélòó lẹ gbọ́rọ̀ AK-47 lẹ́nu mi rí? Èmi ìlẹ̀ṣẹ̀ gbọ́n gbàtẹ́ni yẹn ní wọ́n send 5,000 nínú 500,000, wọ́n send five, bóyá wọ́n wá ṣe mistake, wọ́n rò pé bóyá 500,000 làwọn send ni ó jẹ́ kódà ìgbà tó gbé 5,000 náà send. Ẹni yẹn dẹ̀ ti confirm ẹ̀ sí, wọ́n dẹ̀ ti yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ dúró náà, tá a bá ń ṣe báyìí, ẹ dúró náà, tí a máa máa pariwo tó báyìí. Ẹ̀yin ò ní gbọ́, àwa ni ò ní gbà. Mr. Kálẹ̀ jẹjẹ fún yín ní 2 minutes torí mo fẹ́ èmi náà fẹ́ lọ ṣe nǹkan lẹ́yìn. Ó yá, ẹ sáré sọ̀rọ̀, ká sáré ṣe gbogbo ẹ̀kọ́ àkàkọ̀ yín ló kàn.
Ẹ kọ́kọ́ kí ẹ mo Samuel member gidi lóore ni wọ́n.
Àwọn dúró tán o.
Ìjẹta.
Ìbọn sister bòmí.
Ìjẹta tọrọ yẹn lọ ní tí mo rí wọn bẹ́ẹ̀, inú mi kọ́kọ́ dùn pé wàá ṣe back to back fún wọn jẹ.
Bẹ́ẹ̀ni.
Tó náà wọ́n á kọ́kọ́ fẹ́ sọ ṣẹ́yìn lórí ọ̀rọ̀ wọ́n sọ pé fẹ́ gbé báíbù kìíní wá báyìí yẹn, ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn waste time wa, especially ọmọ lórí gbogbo tọ́ṣẹ̀ ń lò tó náà ṣe bí yẹn. Ó ń try láti dìde, òun náà fẹ́ change ni. Òun náà fẹ́ di ó di pásítọ̀ ńlá táwọn èèyàn máa mọ̀ kọ́ lè máa kí táìtì lè máa pọ̀. Òun lọ́mọ yẹn náà ń try láti ṣe bọ̀. Ẹgẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ sí àìwọ́ àbájáde inú mi dùn pé kéde ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí, question tẹ́ kọ́ bí wọn, question ló ń sáré sí kì í báyìí. Question yẹn ni pé nínú Áfíríkà àti báyìí, ìwọ lójú. Ẹ bá ti rí anybody tẹ́ fẹ́ welcome kìíní ẹ̀ nínú group yìí, ẹ jọ, question kì í máa kó bá mi bí wọn. Tí wọn bá lè dáhùn question yẹn, kọ́ cancel báyìí kìíní wọn yẹn, kẹ má accept ẹ, kọ́ má waste time wa. Program yìí dùn gan, ó jẹ́ wa mo wà educative gan. Most of these gan bẹ́ẹ̀ lọ àwọn tẹ̀yìn gan wà lọ. Ìkejì bẹ́ẹ̀ tí mo tún wá rí, because èmi náà máa rí gbogbo àwọn post yamayama wọn tí wọ́n ń post àtàwọn rẹ̀ tó ń support wọn. Tí ò bá ní tí a bá ní anybody tó fẹ́ wá sọ ìrírí ẹ̀ nípa pásítọ̀, ẹ má allow wọn kí wọ́n contact yín lẹ́yìn mọ́. Ẹni tí ò bá ti lè jáde kó wá sọ bíyànjú níta gbangba bí a kó má sọ mọ́. Tó bá wá sọ, ìṣẹ̀ wá yan àwọn tó máa investigate ẹ̀, wọ́n wá lọ investigate ẹ̀. Kí record jẹ́ máa wà pẹ̀lú ẹ̀. Wọ́n máa fi bá àbájáde ṣànjẹ́ báwa lójú. Torí mo gbé gbogbo record ìyá yẹn post. Àwọn tí ò mọ bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ wọn.
Ṣé bára àwọn tó láwọn ń ṣọ̀rẹ́ wa náà wà lára àwọn tó lọ pè yá yẹn tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi níbi tí yá yẹn ti ń jẹun lọ́wọ́?
Jẹ́rí nípa ti àwọn tó ń ṣògùn fún wọn àtàwọn tó ṣògùn fún wọn, ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ti ní account lọ́wọ́ fún ara wọn. Ìran kẹta wọn gan, ọmọ babaláwo ni wọn. Ọgbà tí wọ́n rí pé kí ní business ńlá lówó wà bẹ́ẹ̀, lọ́pọ̀lọpọ̀ wọn ń kàn bá tẹ̀ sí church yẹn. Tó Wọ́n tó bẹ̀rẹ̀ nọ́mbà tí fún wa ní proof kí n tiẹ̀ máa ìwọ́n waste time wa. Ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ.
Thank you so much, bàbá mi ní wáyé tí fàájà all the way. Bàbá Saro, ó yẹ sáré bá mi gbọ́ sókè sà. Ẹ bá mi unmute.
Ṣé òun ti wù ú?
Yes, sir.
Agbára ò ní kú kékeré.
Àṣẹ Èdùmàrè.
Tó máa ṣe é.
Àṣẹ.
Ọkọ̀ ọdún 2 kí n kú 70. Ó sì tó ṣiṣẹ́ o. Kódà night ni mo gbà pẹ̀lú àwọn London. Night ni mo wà. So kò tí láti nǹkan bí 3 hours mo tún try láti get ẹ̀. Mo ń lọ iṣẹ́ báyìí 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 báyìí. Ìgbà wo ló tún máa wà on here? First of all, kí n tó sọ ní mo fẹ́ sọ.
Bóyá ọ̀la ní Sunday, a máa ṣe kékeré lọ́la sà.
Time?
Ó máa jẹ́ 7 p.m. Nigerian time.
Now, one thing I want to say before I go for work is pé if only we African can think outside Quran, outside Bible, ní ayé wa tó máa dáa. But we have been sold. Kò sí one way or the other. Àwọn people tí wọ́n ti mi ò mọ ọgbọ́n tán dá tí a fi kó wa lápá sẹ́yìn. Èmi ti já gbọ́n tipẹ́tipẹ́ o nípa kínní yìí o, almost 30 years ago tí mo ti mọ ọgbọ́n tí ẹ̀sìn ń ṣe yìí o. So if you can think outside Quran and outside Bible, ní ayé wa tó máa dáa. Because ní UK tá a wà tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, very few people ló lọ church, if at all tó bá lọ church. Mo ní pé àwọn ọmọ ẹ̀. Anyway, mi ì pẹ́ lọ. Báwo ni ṣe máa get fàájà shirt yẹn so that
Ibo lẹ wà sà? Ibo ni location yín?
Proud.
Ibo ni location yín?
Ẹ̀fẹ́ kà mí Sumner Road.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní inbox kí n mọ̀ bóyá ẹni tó wà ní UK ṣì ní díẹ̀ lọ́wọ́ tẹ̀lé get bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹni yẹn wà ní Birmingham, ní Coventry.
Can you give me your WhatsApp number?
Ok, ẹ ṣe ẹ fẹ́ kọ sílẹ̀ sí?
Mo fẹ́ kọ́, mo fẹ́ kọ́.
+234
234.
810
810.
433
433.
2419.
441.
Sweetie Yeti, thank you so much. Wọ́n ti fi sí comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ chat mi lórí Fàájà T-shirt, ẹ lè mú WhatsApp number mi kẹ́ chat mi lẹ́yìn ètò. Ẹ ṣé, thank you so much, sir. Ẹ ṣé.
All right. Okay.
Yes, sir. Yes, sir. Aṣakẹ́fà, ó yẹ sáré bá mi gbóhùn sókè.
Hello, Rotimi.
Ẹ mọ̀ káàárọ̀ mọ̀ káàsán kalẹ̀.
Ẹ káàsán. Well done, well done, well done. Ẹ kúṣẹ́. Kò ní rẹ̀ yín o.
Àmín o.
Gbogbo wa láṣẹ Èdùmàrè Èdùmàrè. And thanks for all what you do. And I would just chip in something. Please, Uncle Rotimi. All the likes of you can't be doing something like this and not expect the elements like people like Lagbaija, or what do you call him, or what do you call him? The guy that you would expect, please expect moles. Moles would definitely come. There will be moles among us. Please just be careful. Hire your guards. Limit your exposure as well to people. Please, because our pastors, yìí, àwọn olórí burúkú ni most of them, so they will send elements to you to come and study you, to come and
Lára nǹkan tí wọ́n sọ pé Lágbàáyé já sọ lórí live video lánàá ni wípé káláwọn làwọn handle case Olú Alọ́, pé láàrin oṣù kan àwọn á ti provide the result.
Láti rí ìyàwó
Wípé and in addition, wípé àwọn ò get the result, pé for example ṣe lórí ọ̀rọ̀ lady tó ní HIV, àwọn ò gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ̀, and a lot of things tí mi expect because àwọn èèyàn gbọ́n yẹn sẹ́ńdẹ̀ sí náà wípé àmọ́ ni kò má rẹran. We are not doing anything to please anybody.
Thank you so much. See it as a more.
Àmọ́ ni kò má rẹran.
They will come.
Wọ́n dẹ̀ ní wọ́n sọ wọ́n ní àwọn ò kì í ṣe party làyà, àwọn ò kì í ṣe member Fàájà. Mi ìdẹ̀rù pé bóyá tiẹ̀ ní register tá a kọ orúkọ ẹnìkan kan sí.
Because àwọn nǹkan tí wọ́n sọ yẹn, ó bomi tútù sí mi lọ́kàn gan pé à ẹni tẹ́mi mú bíi brother tí wọ́n wá lè máa wá sọ orúkọ bẹ́ẹ̀ lórí live video.
See it on the other lighter side that thank God ó tètè fojú hàn. Wípé ẹni agbójúlé kì í ṣe ẹni àgbà.
Ọ̀tá tó fojú hàn.
So tẹ bá ti tó bá dùn yín dé level kan, tún fàyàrá yín padà pé Olúwa ṣeun, at least Ọlọ́run tètè ó tètè fi ojú aṣebi hàn. The moles in our midst, pé Ọlọ́run tètè fi ojú wọn hàn. So just don't give him so much of attention or so much of relevance. See him that ó máa àwọn tó sáré wá ni wọ́n máa tún sá, wọ́n máa lọ gbẹ̀yìn gbẹ̀yìn. So please, Ọlọ́run á túbọ̀ ṣì máa ràn yín lọ́wọ́, á ṣì máa ròyìn lágbára.
Àmín o.
And also, really, I'm so shocked that wọ́n náà láwọn pastors wa wọn yọjú.
Náà yọjú o.
After so much announcement and gbogbo publicity, ṣán láwọn ò gbọ́ ni, ṣán láwọn ò mọ̀ ni, àbí ẹ̀mí Ọlọ́run ò sọ fún wọn, àbí ẹ̀mí èṣù tó ń gbénú wọn tó ń sìn ò sọ fún wọn pé ó yẹ kán wà lórí platform yìí lénìí láti wá challenge gbogbo wa ń bí báyìí and láti wá pèrò sọ́kọ̀ wọn sí i? It's so disappointing pé ojú gbà mí tì fún gbogbo wọn pé what they said they carry, they can't come and defend it. So at what point is it that tó ń kó àwọn èèyàn tó ń kó wọn nídè? Well, orí òkè ìdáǹdè làwà yìí ní agbára Ọlọ́run. Á sọ pé a fẹ́ bí pé kò ní sí religion kan, kò ní sí religion A or sí religion B. What we stand for on this platform is ká kí we should want to open people's eyes to the basic principle of life, which is love, love, humanity and truth. Lẹ́yìn yẹn, there is no other God anywhere. Lẹ́yìn kó kí a nífẹ̀ẹ́ ara wa, kí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa, kí a help, kí we should be human in every approach of our life. And that is it. That is the bedrock. And our family too. Let our family be the utmost that it should be our focus. That's our main project tó yẹ ká gbé lọ́wọ́, ká dẹ̀ mójútó, ní ká sọ ní lókùnkúndùn àbáwọ̀ Yorùbá ṣe máa ń ṣe. So lẹ́yìn yẹn, there is no other thing. So orí ibi ìbàyìí gan náà pè ní orí òkè ìdánidè. So we are losing people. We are àṣì ojú àwọn èèyàn láti rí pé nǹkan gbogbo ilé táwọn pásítọ̀ yìí sọ, ó lè ní wọ́n fi ń jà. It's all about the business aspect for them. It's the business for them, not the God. Ọlọ́run yẹn gan wọn àmọ́ Ọlọ́run tán láwọn ń preach about, they don't know it. They don't know it. It's the business for them. It's the business for them. So as far as I'm concerned, shame on all of them, the likes of Baba Kidon Orúkọ Gilga, and they all wọn tó kórìí jọ tó ń rojọ́ lẹ́yìn.
Ta ló ní bàbá ara
You can imagine. I saw some videos that you said on the platform the other time. I'm just like, ṣé pásítọ̀ jẹ́ ní ọ̀pọ̀ gbogbo àwọn elements yìí tó ń kórìí jọ tó ń kógun ti one person? Ẹ wá ro ẹjọ́ ẹ̀ lẹ́yìn. Is this pastor gossiping about a man that means no harm, just trying to liberate and open the eyes of people? It's so sad that these are the elements that they call themselves man of God. Èèyàn èṣù ni wọ́n. They should be called man of No, bàbá Gilga ní èèyàn èṣù ni.
Sátánì.
Aláre alágàbèjì gàbàgebè alárekérekè, ìwà obìnrin ló wà nínú ẹ̀ṣẹ̀ yìí, ṣọ̀hún ṣekúṣẹ́ jẹ́ òun ni. Ẹ̀rẹ̀ àti ìwọ lọ ṣàkà òṣòkò where if you are for Christ, stand for Christ. If you are for kí ló pẹ̀, stand for ìwọ ní kẹ́ṣe bí kẹ́ṣe tọ̀hún ẹlẹ́nu méjì àgbàlagbà. Ah ah, ẹ ṣe just a little bit of your time and move on and just don't give them relevance. They want to be relevant, but please don't don't give them that.
Thank you so much. Faja all the way we move. Sister Fetuga Adesola, ó yẹ sáré bá mi bọ́ sókè. Sister Fetuga, ṣe wà ń bẹ̀?
Kò sí ń bẹ̀.
Àṣàbí Àdé, ó yẹ sáré bá wa.
Àṣàbí nìyẹn bro. Ṣé wàá pa?
Mo wà o, mo wà o, mo jẹ́ tù
Ṣé inú mi dùn pé mo tẹ̀ jọ́ ẹ̀ lálẹ́ pé mo ráyè. Ṣé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Yá seriously. Wọ́n ti wọ́n family máa yẹn ti wá gbé máa yẹn kiri gan. From church to church. Gbogbo bí wọ́n ṣàgbédé títí délé babaláwo, ara máa yóò yá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So ló bá di ọjọ́ kan, bàbá arúgbó kan wá kí wọ́n lé tó dẹ̀ gbó ní ṣègùn ni. Bí bàbá yẹn ṣe wá wọ máa tó sì kẹ́ títí, wọ́n ní, "Ah, arákùnrin, kí èèyàn sick kó tún máa gbàdúrà ikú fúnra ẹ̀, ó tún máa gbàdúrà ikú débi pé ó tún gbóògùn jẹ kò kú sẹ̀." Wọ́n wá sọ fún yín pé àní ilẹ̀kùn ọ̀run àbí ilẹ̀kùn ikú ò ní ṣí fún ọ àfi tó bá jẹ́wọ́. Wọ́n ní kó jẹ́wọ́. Ó wá ní kí ni kó jẹ́wọ́? Wọ́n ní kó jẹ́wọ́ sẹ̀, kó ronú nǹkan tó ti ṣe, tó ti ṣẹlẹ̀ ní sàkání ẹ̀, ìpè kó jẹ́wọ́. Máa yẹn kọ́ kò sọ̀rọ̀. Àkọ́bí ẹ̀ kú, èyí tó tẹ̀lé kú, ó dẹ̀ wà lórí àìsàn. Ọmọ mẹ́rin ló bí, last born ẹ̀ kú, ó wá kọ ẹyọ kan sí lọ́wọ́. Ìgbà yẹn ló ní ó ní tóun bá máa jẹ́wọ́, ó lóun fẹ́ kó pe gbogbo ènìyàn jọ.
Káàdì ni máa tà ń sọ yìí náà, ṣé pásítọ̀ ni àbí nǹkan kan?
Kì í ṣe pásítọ̀ o. Ó ní tóun bá máa jẹ́wọ́, ó lóun fẹ́ kí àwọn ènìyàn kí ó pọ̀, kí èrò kí ó pọ̀ gidi. Wọ́n wá gbé lọ sí gbàgede. Ọ̀rọ̀ tí mo sọ, Àkútè ló ti ṣẹlẹ̀. Wọ́n wá gbé lọ. Bí wọ́n ṣe wá ní kó jẹ́wọ́ nìyẹn. Wọ́n wá ní kápẹ́ńtà ni. Kápẹ́ńtà, àwọn tó máa ń ṣiṣẹ́ kápẹ́ńtà ilé, tó máa ń ṣiṣẹ́ ilé. Ó wá léèyàn kan kàn pọ̀ lọ́jọ́ kan ní pé àwọn nídìí èèyàn bíi 50, ní pé wọ́n fẹ́ lọ bá wọn kan pillar. Wọ́n yẹn máa ń kà sí pillar yẹn. Wọ́n máa rán concrete lórí òye. Wọ́n lọ́ fẹ́ lọ kọ́ nígbà wọn nídìí bíi kápẹ́ńtà bíi 50. Ó ní ìtìlẹ̀ tọ́lọ̀, ó dẹ̀ wá èèyàn bíi márùn-ún, ní èrò ṣàpọ̀, ó ní wọ́n load àwọn sínú bọ́ọ̀sì ní pé káwọn máa lọ bẹ̀. Ó nígbà tó di àkóríta kan, ó ní mọ́tò yẹn dúró. Bí mọ́tò yẹn ṣe dúró ni wọ́n bọ́lẹ̀, wọ́n fi nǹkan bo ojú àwọn. Wọ́n dẹ̀ fi nǹkan bo ojú everybody. Ó nítorí pé àwọn ò fẹ́ kí wọ́n mọ ọ̀nà ibi tí wọ́n lọ. Wípé nǹkan mọ̀ wọ́n rí pé kò séwu. Ó ní wọ́n kó àwọn débẹ̀. Nígbà táwọn máa débẹ̀, ó ní àwọn ọmọbìnrin kéékèèké ni wọ́n so mọ́ irin. Bẹ́ẹ̀ ni virgin girls, àwọn ọmọbìnrin tó wà láyé tó ń mí lọ ní káwọn ọmọ kan kan mọ́ kọ́ mọ́ rọ bí kọ́ máa rọ concrete sínú ẹ̀. Ó ní it was a church. Church náà, foundation church wọ́n fẹ́ àti nínú church náà kọ́, because it's a very big auditorium. Ah, ṣé mo máa ń sọ kíní kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sá eré.
Wọn ò dẹ̀ rántí pásítọ̀ tí wọ́n bá ṣiṣẹ́.
Wọ́n kí ni wọ́n ní nígbà tó wá débẹ̀, wọ́n wò pé láyé òun ò lè ṣe. Wọ́n wá ní nínú kó ṣiṣẹ́ kó gbowó àbí kẹ́ni ẹ̀ kúkú lọ sí bíbá. Every other person was shaking, such as likewise him too. Like everybody was surprised, but they have no choice. Lójú kan ta ni ẹ tó ní ṣiṣẹ́? Ó ní báwọn dẹ̀ ṣe ṣe tán, oní náà ló dẹ̀ di ojú àwọn padà. Ó ní mọ́tò táwọn gbé, ó ní no number, àwọn ò tí ì rìn jìnnà tó ti yọ plate number mọ́tò yẹn. Ó ní ọlọ́pàá pẹ́ wà pẹ̀lú àwọn, ọlọ́pàá wà pẹ̀lú àwọn, bẹ́ẹ̀ ni àwọn sójà wà pẹ̀lú àwọn. Ó ní gbogbo àwọn tó kó àwọn lọ́wọ́ làwọn ò rí ojú wọn.
Ah, ṣe ń gbọ́ àwọn pásítọ̀ yín? Àwọn pásítọ̀ yín nìyẹn o.
Ìwọ tó lọ bẹ̀rù ọ̀run àpáàdì, o ò fẹ́ lọ jónú náà, kò sínú iná kankan bí kankan tó ń lọ. Wo ìwọ tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá dá ẹ lójú, wàá tún padà wálé ayé igi. Ìwọ tí ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá da, inú igi ló ń lọ. Àbí kán sọ ẹ́ di kankan, àbí kán sọ ẹ́ di òkúta, àbí kán fi ẹ́ síbi kan tí ìyá àti màmá jẹ́ ọ, kán kàṣẹ sínú ewúrẹ́, àbí kán kàṣẹ sínú àgùntàn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa determine ibi tó ti máa lo next life ẹ̀. Tí next life ẹ̀ bá dá, wàá padà wá. Now,
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ẹ tún gbọ́ àwọn pásítọ̀ yín tó tún dánwò. Àwọn ọmọ kéékèèké, àwọn virgin, àwọn ni wọ́n fi kún pillar tó fi kọ́ ṣọ́ọ̀ṣì. Bàbá awórò burúkú. Ọlọ́run ló mọyì àwọn ọmọ tẹ̀mí wọ́n tún ti run síbẹ̀ yẹn, torí wọ́n ní is a big church, big auditorium. Ẹ mọyì pillar tó máa wà ń bẹ̀. Ọmọ kọ̀ọ̀kan ní pillar kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ so wọ́n mọ́ irin pillar yẹn, wọ́n dẹ̀ kàngi mọ́ wọn, wọ́n dẹ̀ rọ concrete síbẹ̀, wọ́n dẹ̀ fi wọ́n kún pillar. Ẹ gbọ́, ẹ gbọ́, àwọn pásítọ̀ náà dẹ̀ ní o. Àwọn tó ń mú Jésù wá fún wa náà nìyẹn o. Ọlọ́run arẹjọ́dá, Ọlọ́run arẹjọ́dá. Gbogbo ibi tó ń wò mí, ẹ̀jẹ̀, bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Àwọn òkú níyé sọ gbogbo bá a ṣe ń rí information, àmọ́ máa mú wá fún yín, àwọn máa mú wá fún yín. Mo gbàládùn fún gbogbo ibi tó ń wò mí yìí o. Ẹ ò ní rárẹ̀ rà, àwọn ọmọ yín ò ní ṣìrìn o, àwọn ọmọ yín ò ní bọ́ sọ́wọ́ lágbára Èdùmàrè. Bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ comment, ẹ comment, ẹ comment, ká mọ èrò ọkàn yín. Kẹ́dẹ̀ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ire o,